Ọba tó bá ti wàjà o, gẹ́gẹ́ bí ìgbàgbọ́ tó ní, lóòótọ́ ọba agbàgbọ́ pé ọba ò lẹ́sìn kan, so àwọn ìṣẹ̀ṣe tó máa ń sọ pé ẹ̀sìn àwọn ló gbọ́dọ̀ ṣe, àwọn náà wọ́n ṣẹ̀ sófin, wọ́n kùnà. Kí ló dé? Ọba ò ní ẹ̀sìn kan. Tí ọba ti wàjà lóòótọ́, ọwọ́ wọn ló máa ń bọ́ sí.
Ọwọ́ àwọn Òṣùgbó.
Àwọn ló ní ẹ̀tọ́ láti ṣètò ìsìnkú, láti ṣètò bí ọba ṣe máa lọ sọ́dọ̀ àwọn alálẹ̀. Ẹbí ọba tó bá wàjà, ipa díẹ̀ ló máa kó ń bẹ̀. Láàárín bí ọdún bíi 5 sí 6, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ògùn tá a wà yìí, àwọn ọba wọ́n wò ó, wọ́n finú fẹ́ dọ̀, wọ́n wò ó múra pé bí ètò ìsìnkú yẹn ṣe ń lọ lẹ́yìn táwọn ò bá ti sí láyé kò dá wọn lọ́rùn. Ọ̀pọ̀lọpọ̀ ẹbí ni wọn kì í mọ bí orírì bàbá wọn.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ni. Torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ngbọ́ Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Mo kí yín láàárọ̀ yìí, mo kí yín lọ́sàn-án yìí, mo kí yín lálẹ́ yìí ní ìbámu pẹ̀lú tásìkò tí yín bá sọ lórílẹ̀‐èdè tẹ́ ẹ ti ń wò wá o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Kábíyèsí ọba Àwùjalẹ̀ ti Ìjẹ̀bú, ọba Síkírù Adétọ̀nà tí wọ́n wàjà, wọ́n ti ṣe ètò ìsìn kẹ́yìn fún wọn. Ṣùgbọ́n eléyìí bẹ̀rẹ̀ sí mú lọ́gbọ̀lọ́gbọ̀ dání, tọ́pọ̀ sì ń sọ pé ọ̀nà tí wọ́n gbà ṣe kù díẹ̀ káàtó, àwọn kan sọ pé bó ṣe yẹ kó rí gan-an nìyẹn. Wọ́n lọ́rọ̀ ní kòkè kó kanlẹ̀, ó máa ń níbi kan àgbé kà mú láǹfààní láti ní ẹni tó mojúlẹ́jà nípa òfin pẹ̀lú mi ilé agbára. Wọ́n sì tún jẹ́ ọmọ ọba, ìyẹn ní ìdílé ọba, ọmọ Yorùbá ni wọ́n tún jẹ́. Ẹ kú dédé àsìkò yìí, Barrister Yomi Ṣólánkẹ́.
Ẹ mú kí ẹ̀yin èèyàn wa nílé lóko àti lẹ́yìn odi, Ọlọ́run á sọ̀rọ̀ wa dayọ̀.
Àmín.
Ẹ ṣé púpọ̀.
Tó ẹ ṣeun, Barrister, ọmọọba ní.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì tún jẹ́ ọmọ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Nínú ìdílé yín wọ́n ń jọba.
Bẹ́ẹ̀ni.
Ohun tí mo fẹ́ béèrè yìí kò lè rújú torí ó jẹ́ ara ìlà tẹ́ wà tó ń túmọ̀ sí pé ìlànà ètò ìsìn kẹyìn tí wọ́n ṣe fún Àwùjalẹ̀ ti Ìjẹ̀bú, àwọn kan fọ apá jánu wípé ó kù díẹ̀ káàtó, àwọn kan sì ní bó ṣe yẹ kó rí gan-an ló ṣe rí yẹn. Ìyàwó ló kọ sẹ́yìn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tòótọ́.
Ẹ ní ọ̀nà méjì la máa gbà wò ó. Ní àkọ́kọ́, lóòótọ́ àwọn tó ń fi apá jánu, wọ́n ń fi apá jánu nítorí pé wọ́n rí bí nǹkan ṣe máa rí tẹ́lẹ̀. Bí nǹkan dẹ̀ ṣe ń rí tẹ́lẹ̀ dẹ̀ rèé, ìyẹn ò túmọ̀ sí pé ó máa máa lọ bẹ́ẹ̀. Ojoojúmọ́ ni nǹkan ń yí padà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ, ọmọ ọba ni mí, ọmọ ọba kánkán bí iná àtọmọ ọba àráyè. Ìdílé ọba méjì ni mo ti wá nílùú Ògèrè, Ògèrè Rẹ́mọ. In fact, ìdílé mi ló wà lórí oyè lọ́wọ́lọ́wọ́ yìí tá a jẹ́ ọba. So mo mọ̀ ń pa ọ̀rọ̀ lọ́badé dáadáa. Lótìítọ́, àwọn bàbá wa bíi legislative house tá à ń pè ní Òṣùgbó, ẹ̀ka legislation ni wọ́n, bíi executive arm tá a ní níjọba tá a ní sìn, legislator àti Judiciary.
Judiciary.
Àwọn Òṣùgbó wọ́n dàbí legislatures.
Àwọn tó ń ṣòfin.
Àwọn tó ń ṣòfin láàrin ìlú. Wọ́n dẹ̀ tún dàbí judiciary. Méjèèjì wọ́n mú mọ́ra wọn bẹ̀. Ṣùgbọ́n ní lọ́wọ́lọ́wọ́ lè tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó bá tí ọba ti wàjà, lóòótọ́ ọwọ́ wọn ló máa ń bọ́ sí.
Ọwọ́ àwọn Òṣùgbó.
Àwọn ló ní ẹ̀tọ́ láti ṣètò ìsìnkú, láti ṣètò bí ọba ṣe máa lọ sọ́dọ̀ àwọn alálẹ̀. Àwọn ló ní ọwọ́ wọn. Àwọn ẹbí pàápàá ò tiẹ̀, ipa díẹ̀ lẹ́bí máa kó, ẹbí ọba tó bá wàjà, ipa díẹ̀ ló máa kó ńbẹ̀. Ṣùgbọ́n láàárín bí ọdún bíi 5 sí 6, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ògùn tá a wà yìí, àwọn ọba wọ́n wò ó, wọ́n finú fẹ́ dọ̀, wọ́n wò ó mọ́ra pé bí ètò ìsìnkú yẹn ṣe ń lọ lẹ́yìn táwọn ò bá ti sí láyé kò dá wọn lọ́rùn. Pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ ẹbí ni wọn kì í mọ bí orórì bàbá wọn. Ọba ọkọ ìyàwó ẹnìkan ni, ọba bàbá àwọn kan ni, kó tó wá di bàbá ìlú. So gẹ́gẹ́ bí ọba, àwọn ọmọ wọn, ọ̀pọ̀ wọn ni ò kí mọ bí olórí.
Ẹ ní sùúrù níbi tẹ̀ dé, ẹ má bínú o. Ṣé ẹ mọ̀ pé bí ọba bá wàjà ńlẹ̀ Yorùbá, wọ́n máa ń ní àwọn ibìkan tán máa ń tọ́ka sí. Mo rántí ìgbà mo lọ sọ ààfin Ọ̀ọ̀ni tilẹ̀ Ifẹ̀, àwọn ọmọ wa pé ókè o, ẹni tó kọ́kọ́ ṣe kinní kan rèé o, kábíyèsí báyìí wọ́n jẹ́ ńgbà báyìí o, ibi tí àwọn wà ní o, ibi táwọn wọlé sí rèé o, ibi tí wọ́n ṣe kinní kan sí ni o. Ẹ wá ń sọ pé àwọn ọmọ wọn bóun náà ṣe nímọ̀.
Ní ọ̀pọ̀ ìgbà irú ìyẹn ààfin ló wà. Ọ̀pọ̀ ẹbí dẹ̀ rèé ló ń fẹ́ pé nǹkan tó jẹ́ nǹkan tàwọn kó wà lọ́dọ̀ tàwọn. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ ní Àwùjalẹ̀. Ẹ rí bá Àwùjalẹ̀, wọn ò sin Àwùjalẹ̀ sí ààfin, ilé Àwùjalẹ̀ gangan, torí pé ààfin jẹ́ ti gbogbo èèyàn. Òkè fún àpẹẹrẹ, lára àwọn ìdí tí wọ́n fi gbé kinní yẹn sílẹ̀ ni pé tó bá tásìkò gan-an, nígbà tó bá ti sin ọba bíi 100, ṣáàyè gan máa wà nínú ààfin mọ́ láti wọ́n fẹ́ jókòó sí mọ́? Kò ní sáyè mọ́ nígbà tó wọ́n ti sọ ààfin di ìtẹ́. Ìyẹn pẹ̀lú nǹkan tí wọ́n wò, wọ́n sọ pé ẹ jẹ́ ká wo kíni, ẹ jẹ́ ká ṣe pé ẹnikẹ́ni tó bá ti ọba tó bá ti wàjà o, gẹ́gẹ́ bí ìgbàgbọ́ tó ní lóòótọ́, ọba agbàgbọ́ pé ọba ò lẹ́sìn kan. So àwọn ìṣẹ̀ṣe tó máa ń sọ pé ẹ̀sìn àwọn ló gbọ́dọ̀ ṣe, àwọn náà wọ́n ṣẹ̀ sófin, wọ́n kùnà. Kí ló dé? Ọba ò ní ẹ̀sìn kan. Ọ lè sọ fún wa pé ìṣẹ̀ṣe ni ẹ̀sìn ọba, irọ́. Àwọn tó ń sọ pé ìṣẹ̀ṣe lẹ̀sìn ọba yẹn, irọ́ ni. Ọba ò ní ẹ̀sìn kan pàtó, gbogbo ẹ̀sìn tó bá wà ládùúgbò ẹ̀ lọ́ba ní.
Ẹ tó bá jẹ́ bẹ́ẹ̀ ńgbà náà, a jẹ́ wípé ní tẹ́ ń sọ báyìí ni pé bí ọba bá wá wàjà tó fẹ́ ṣètò ìsìn ìkẹyìn, gbogbo ẹ̀sìn náà ló yẹ kó ṣètò.
Gbogbo wọn ló yẹ kán jọ ṣe, ṣùgbọ́n oníkálukú ló máa ní ìlànà tó ń ṣe tiẹ̀. Àwọn ẹ̀sìn kan wọn ò ń ṣe ẹ̀sìn wọn lọ́sàn-án.
Ṣùgbọ́n tí Àwùjalẹ̀ ò rí bẹ́ẹ̀.
Àwọn ẹ̀sìn kan ò ń ṣe tiwọn lọ́sàn-án. Ṣàmà wá gbé ara Àwùjalẹ̀ lọ bá wọn ni ó ti wọn lè máa gbé káàkiri. Ọba ni ó ba lórí gbogbo wọn. Ibi tí ó bá ti sọ wípé káwọn lọ dúró sí, ọ̀pọ̀ ò kì í fẹ́ gbà. A máa ń fẹ́ jẹ ìlú olóògbé máa sọ pé we want to eat our cake and still have it. A ti pèèyàn ní olórí aláṣẹ, àṣẹ ẹ̀ nígbà tó wà láyé ó múlẹ̀, àbí? Nígbà tó wá tú tó bá tú kó tó kú, Kó tó wàjà, sorry, ọba kì í kú.
Kó tó wàjà.
Kó tó wàjà, ó ti ṣe àwọn àkọsílẹ̀ kan sílẹ̀ pé báyìí ló ń ṣe fẹ́ o. Àwa ni ó ti nǹkan tó sọ yẹn, igbó ni, irọ́, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tó sọ ní àṣẹ tó pa nígbà tó wà láyé, àṣẹ tó pa nígbà tó wà láyé kó tó wàjà, gbogbo ẹ̀ la gbọ́dọ̀ jẹ́ kó múlẹ̀. So
Ìyẹn pẹ̀lú náà sọ báyìí ni wípé Àwùjalẹ̀ ni wọ́n ti pàṣẹ pé ní táwọn fẹ́, ìlànà táwọn fẹ́ kán fi gbà ṣe ètò àwọn nìyẹn.
Wọ́n èròǹgbà Àwùjalẹ̀ ní lákọ̀ọ́kọ́. Èròǹgbà Àwùjalẹ̀ yẹn àti àwọn ọba mìíràn náà ní lẹ́lẹ́kejì. Then èròǹgbà Àwùjalẹ̀ àtọba míì ó ti wá di àṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ní ìpínlẹ̀ Ògùn. Kí nìdí? Wọ́n gbé ọ̀rọ̀ yẹn lọ bá ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Ògùn. Wọn kọ àwọn ọba tó wà níbẹ̀ yìí, wọ́n ní làákàyè. Wọn kò ṣe pé aláṣẹ lóòótọ́ Lábẹ́ òfin, abẹ́ local government náà wà, ṣùgbọ́n wọ́n pé nǹkan yìí a gbọ́dọ̀ gbégbá ní òfin. Wọ́n wá gbé lọ bá Ilé Ìgbìmọ̀ Aṣòfin nípínlẹ̀ Ògùn. Àwọn yẹn bu wọ́n ṣe, wọ́n ka ẹ̀ka àkọ́kọ́ tá à ń pè ní first reading.
Lábẹ́ Lábẹ́ ìdarí abẹnugan lé.
Lábẹ́ òfin wọn. Olúọmọ, bẹ́ẹ̀ ni. Honourable Olúọmọ, Ọlákúnlé Olúọmọ, àwọn ni wọ́n ń ṣàkóso ńgbà yẹn. Ọkà lákòókò ìyẹn kọ́ nǹkan, ó ti fẹ́ẹ̀ tó bí ọdún 5.5 ń sìn tí wọ́n ti ṣe kí nìyẹn. Ọkà láìkejì, nígbà tó máa dé lẹ́yìn, wọ́n refer sí committee. Committee yẹn ló máa ní wọ́n dẹ̀ ṣe, wọ́n dẹ̀ polongo ẹ̀ jáde. Kì í ṣe nǹkan kọ̀ọ̀kan o.
Pé kì í ṣe bòkẹ́lẹ́.
Bòńkẹ́lẹ́ kọ́ o. Wọ́n polongo ẹ̀, wọ́n dẹ̀ sọ pé kì àsìkò báyìí o, a máa ṣe wọ́n pè ní nǹkan tó ń pè ní public hearing. Ìyẹn tí wọ́n ti pé àròyé tàbí èròǹgbà àwọn aráàlú lórí òfin tá a fẹ́ ṣe. Wọ́n pe ìjókòó yẹn, wọ́n ṣe é. Ibo làwọn oníṣẹ̀ṣe tó ń sọ̀rọ̀ yìí, ibo náà wà? Ṣọ́wọ́n tí ì bí wọn gbà yẹn ni? Wọ́n ṣàti bí wọn. Ẹ̀tọ́ wọn náà ni láti lọ síbẹ̀ láti kọ títí wọn pé, ah, ẹ jọ̀ọ́ o, nǹkan tó sọ yìí o, abala báyìí báyìí gbogbo rẹ̀ la rí pé dáa o, ṣùgbọ́n abala báyìí báyìí yìí pé àwa kọ́ la máa sìnkú ọba yìí o, táwọn kọ́ la máa ṣe ọjọ́ kẹyìn fún o, kò tọ́ sí o, kò sí lọ́wọ́ ọba. Ó jẹ́ káwọn náà ṣe kọ nǹkan.
Pé káwọn náà gbégbèsè gbà.
Káwọn náà gbégbèsè, kán fi ránṣẹ́, kán dẹ̀ wà níbẹ̀. Àwọn tó wà nílé ìgbìmọ̀ aṣòfin, wọn kì í ṣe áńgẹ́lì. Àwọn náà wò pé òkè, ẹ jẹ́ ká wo nǹkan táwọn ilé náà sọ, ẹ jẹ́ ká wo bí tá a lè gbé gbà. Wọ́n á ti jọ gbé ibi tó máa gbé gbà. Nígbà tí àwọn yẹn tún buwọ́ lù ú, tó tún sọ pé àti buwọ́ lù kíní yìí o, ṣùgbọ́n ó kù sọ́wọ́ gómìnà. Kì í ṣe ọjọ́ kan náà ni gómìnà buwọ́ lù ú. Ọjọ́ kan kọ́ o. Gómìnà náà tún máa lọ yẹ̀ wò pẹ̀lú àwọn amòfin, olórí amòfin ní orílẹ̀ nípínlẹ̀ Ògùn àti àwọn ìgbìmọ̀ ẹ̀. Wọ́n máa tún yẹ̀ wò bó kò ṣe nǹkan tó ń sọ lóòótọ́, ṣó rí bẹ́ẹ̀, ṣó dáa tó. Tó má ti wá yẹ̀ wò, wọ́n á gẹ̀zẹ́ẹ̀tì ẹ̀. Nígbà tí gómìnà bá ti buwọ́ lù, gbogbo àsìkò tó wọ́n táwọn náà tún yẹ̀ wò yẹ, wọ́n tún lè láǹfààní láti kọ lẹ́tà lọ wípé ẹjọ́ nǹkan tẹ́lẹ̀ fọwọ́ sí yẹn o, kò rí bẹ́ẹ̀ o, ṣùgbọ́n wọn ò ṣe bẹ́ẹ̀.
Ẹ má bínú, káwá ní wọ́n ṣe bẹ́ẹ̀ náà, ǹjẹ́ wọn ó gbọ́ tiwọn bí? Torí àwọn èèyàn ń sọ pé nípa ti ṣe pé wọn ò tó nǹkan, pé tán bá sì wò ó sí population yẹn, iye òǹkà ẹ̀sìn kọ̀ọ̀kan lọ́wọ́ tá a wà yìí, ẹ gbọ́ síbẹ̀ lórí.
Tá a bá ń sọ̀rọ̀ pé òǹkà, èmi ò fẹ́ ká fi òǹkà ṣe, torí pé kí ni, ẹ má tanra yín o. Àmọye ẹni tó lóhun àfáà tó lọ bá àwọn oníṣẹ̀ṣe o lábẹ́lẹ̀ o. Àmọye ẹni tó lóhun wòlíì tàbí olùṣàgùtàn tó lọ bá àwọn oníṣẹ̀ṣe lábẹ́lẹ̀ o, jẹ́ pé ọmọ ẹgbẹ́ wọn níkọ̀rọ̀ ni o. Ẹ má tanra yín. Èmi sì rí ìrírí dáadáa. Sẹ́lẹ̀ máa ní ẹ̀kíní kan tó bá ní káka ẹrú
Ní òru àbàjẹ́.
Inú ẹrú bàbá jẹ́ o. Táwọn oníṣẹ̀ṣe tó wá bọ̀tà lóòótọ́, wọ́n bẹ̀ sí náwó sí àwọn èèyàn pé ìwọ ilé lágbájá yìí.
Ó wá sọ́dọ̀ wa lánàá.
Ó wá àbó wá.
Lọ́dún tó kọjá.
Ìwọ ẹrú Ṣé kì í ṣọmọ ẹgbẹ́ wọn ni?
ó gba nǹkan báyìí.
Ó nígbàgbọ́ nínú wọn ni. Ṣùgbọ́n tá bá ní ká máa sọ pé nítorí pé wọ́n ọ̀pọ̀, èmi ò gbàgbọ́ pé wọ́n ọ̀pọ̀. Mi ìgbàgbọ́ níyẹn pé wọ́n ọ̀pọ̀. Mi ì sì ní ìjẹ̀gbàgbọ́ pé àwọn kan ló pọ̀ jùra wọn lọ. Ẹ ká mi ẹsẹ̀ gbẹ, Ọlọ́run nìkan ló mọ̀.
Ó dà, ẹ jẹ́ ká mú láti bí ìbéèrè mi tí ìbéèrè Tí wọ́n bá wá ká sọ pé wọ́n ṣé wọ́n gbọ́ tiwọn?
Ìbéèrè yẹn náà mú lọ. Tó bá Wọ́n máa gbọ́. Kí nìdí? Òfin lòfin jẹ́. Ọ̀rọ̀ kí ọ̀rọ̀ àlàyé ni. O ò lè sọ pé mi ò fẹ́ kíní láì lálàyé. Tó bá ní àlàyé tó kúnná àbí ìdí pàtàkì tó kúnná wá, àwọn àpò lóòótọ́ ni nǹkan táwọn arábìnrin sọ o, ẹ jẹ́ ká yẹ̀ wò ó, ẹ jẹ́ ká tún abala abẹ̀ yẹn ṣe. Wọ́n lè má gbà tán sí wọn lẹ́nu gbogbo nǹkan tó bá lọ́ ń fẹ́, ṣùgbọ́n àwọn ibì kọ̀ọ̀kan táwọn náà bá ń fẹ́, ọ̀rọ̀ òfin gbà fún múrí ni, gbà fún bàdà ni. Wọ́n lọ́mọ oko tó fẹ́ jẹ búrẹ́dì ńkọ́, ọ́ máa fi ìṣòro ránṣẹ́ sílé ni. Àwọn náà máa sọ pé ok, eléyìí tẹ́lẹ̀ fẹ́ yẹn, àwa náà jọ̀wọ́ ẹ̀ àgbààgbà, ṣùgbọ́n tara yìí náà ẹ bá wa mú sí. So àwọn yẹn náà lókè, ẹ right, nǹkan tẹ́ eléyìí fẹ́ yẹn náà àgbà eléyìí, ṣùgbọ́n eléyìí náà àgbà, wọ́n á jọ jọ síra wọn, ṣùgbọ́n wọn ò ṣe rárá.
Ó dáa, ẹ ṣe mọ̀ pé tá a bá ṣàtúnṣe sí nǹkan kan, ó ń túmọ̀ sí pé nǹkan yẹn bóyá ó lábà wọn ni.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ ìlànà tìbílẹ̀ àdáyébá wa yìí, ṣó lábà wọn ní nílé aṣòfin ni wọ́n fi gbérù ìgbésẹ̀ bẹ́ẹ̀ pẹ̀lú àwọn ọba aládé?
Lóòtítọ́ àtòdodo, ẹ má jẹ́ ká tanra wa, kò sí nǹkan tó wà tí ò lábàwọ́n. Ìgbésẹ̀ yẹn bọ́n ṣe ń ṣe náà, ó lábàwọ́n tiẹ̀.
Àbàwọ́n wo ni?
Àkọ́kọ́, tẹ bá rí àwọn ẹ̀sìn mìíràn tó kù tó bá fẹ́ sin ènìyàn wọn, àwọn ọmọ wọn máa ń bẹ̀, àwọn aya wọn máa ń bẹ̀, wọ́n á dẹ̀ fi ẹ̀yẹ ìkẹyìn wọ́n á fún ẹni yẹn. Ṣùgbọ́n wọ́n sọ̀rọ̀ nípa olórí ìlú, ẹni tó ẹlòmíì ti ṣe dáadáa, ṣiṣẹ́ takuntakun fi sìn lú. Nígbà míì owó tí ẹ kó fi bọ́ ẹbí ẹ̀ ló fi ṣèlú. Ó wá tásìkò tó ń fẹ́ sin, wọ́n wá ní wọn lẹ́nu ń bẹ̀, wọn tiẹ̀ èmi nǹkan tiẹ̀ ní rí mọ́ títí ìgbà tó máa fi yanjú gbogbo ẹ̀ pé wọ́n ṣe tán. Irú nǹkan yẹn, ìgbésẹ̀ tí ò dáa ni. Kò sí nǹkan àṣírí níbi pé ẹnìkan fẹ́ lọ bá Ọlọ́run ẹ̀, ọwọ́ wa kọ́ ní ìdájọ́ ẹ̀ gbọ́dọ̀ wà.
Ìdájọ́ bíi báwo làwọn ṣe ń ṣèdájọ́?
Ìdájọ́ ẹ̀ ni pé ìdájọ́ ẹ̀rùn nǹkan kọ̀ọ̀kan ní kò ṣeé sọ jáde.
Ẹ̀yin mọ̀, ṣùgbọ́n ẹ fẹ́ sọ.
Mo mọ̀ dáadáa o. Kò ṣeé sọ jáde.
Ẹ lè sọ lẹ́nà.
Kò ṣeé sọ jáde. Kí nìdí? Ẹ mọ̀, tó bá dé pé Kìrìsìtẹ́nì, ẹni ẹ máa rí ara ẹ rí gbogbo ẹ̀. Ẹ bá rí mùsùlùmí, a rí ara ẹ̀ á pé gbogbo ti ìbílẹ̀, ẹ má débẹ̀. Ìdí nìyẹn táwọn ọba yẹn náà rí pé kíní yìí kò ń ṣe ohun tó dáa.
Ẹ ṣe máa wò ó pé ẹni tó fẹ́ lọ fún rúpò bẹ́ẹ̀ tàbí tó fẹ́ wà ní rúpò bẹ́ẹ̀ náà ti yẹ kó mọ àwọn ìlànà àtọ̀ nílànà ti ṣẹ̀ṣe tí wọ́n ti ń bá bọ̀.
Ẹ jẹ́ kí mi sọ fún wa, ìlànà tó ń sọ yẹn, ṣọlọ́run ló gbélé àbí èèyàn? Ibo ni àwọn òrìṣà, àwọn tó di òrìṣà, àwọn Ògún, àwọn Ọya, àwọn Ṣàngó tó wá di òrìṣà, ebi èèyàn ni wọ́n tẹ́lẹ̀. Ibo náà ti fi ìlànà yẹn sílẹ̀ pé báyìí la ṣe gbọ́dọ̀ ṣe o? Bí ó ṣe pé àwọn èèyàn kan náà bí lè pé wọ́n rí i pé a gbọ́dọ̀ ká lè kí àwọn kíní ìkẹ́ni lè wà lábẹ́ ìṣàkóso wa, kó lè wà lábẹ́ ìkápá wa, wọ́n ṣe fi àwọn ìlànà yẹn lẹ̀. Kí ló dé tí wọ́n máa ṣe tàwọn náà bẹ́ẹ̀? Àwọn olórí awo, àwọn olúwo, àwọn àpènà, gbogbo ló tí wọ́n ṣe tiwọn náà bẹ́ẹ̀?
Àmọ́ bóyá ṣe ń ṣe tiwọn. Àbẹ́yẹ mọ̀ ni.
Ọ̀pọ̀ wọn ayédà kó jẹ́ mùsùlùmí ni ó sì kú ẹ̀ tani tó gbé ẹ̀sìn tóun ó tún ṣẹ̀sìn yẹn náà mọ́ tiẹ̀. Ọ̀pọ̀ wọn ó lè jẹ́ pé Kìrìsìtẹ́nì ló máa sìnkú ẹ̀. Ó ṣe wá jẹ́ pé tó lórí ìlú nǹkan la gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, nítorí pé kí ni? Láọ̀kọ́ ẹlòmíì àti ẹ̀ tí ní kùn sí ń dáadáa sí i pé ìwọ̀kẹ̀ ṣáà máa ṣe tó ń ṣe bá báyìí, tó bá tásìkò ṣá àá ṣe bá ṣe wọ̀n. Ṣùgbọ́n ẹ má ká lọ bẹ̀ púpọ̀ jù. Kí nìyẹn? Òfin ni wọ́n ṣe sìnkú Àwùjalẹ̀. Òfin ni ní ìpínlẹ̀ Ògùn. Òfin ò dẹ̀ mọ́jú ẹni tó ṣe é mọ́.
Tán bá ti sọ dòfin.
Tó bá ti ṣòfin, òfin gan ò lè gbọ́ràn sí ẹni tó ṣe é lẹ́nu mọ́, àfi tí ẹni yẹn bá tẹ̀lé òfin yẹn ló máa bọ̀wọ̀ fún.
Ó dáa, ẹ má bínú.
Òfin ni.
Mo nígbà tá a ti wà kékeré láti máa ń gbọ́ ohun táwọn àwọn máa ń sọ pé wọ́n jọ kan ọba, wọ́n wá sọ pé wọ́n ti kí ló jẹ, ó ti jọba. Ṣé lóòótọ́ ṣé bẹ́ẹ̀ wà?
Mo sọ pé mi ì fẹ́ lọ síbẹ̀. Nǹkan mo sọ fún ọmọ ọba ni mí. Àwọn nǹkan kan wà, that is why ìdí nìyẹn tẹ́ pé irú àwọn kan àsúnmọ́ ibẹ̀. A rí pé àwọn nǹkan kan wà.
A gbọ́ wọ́n tiẹ̀ lẹ́yìn gan, wọ́n ní wọ́n ti nígbà kan rí tán pé kẹ́ wá jọba tẹ́ ẹ sá.
In fact, gẹ́gẹ́ bí mo sọ pé eléyìí ìdílé wa gangan leléyìí, nǹkan tó tọ́ sí mi ni ọba yìí.
Ẹ wá sá, kí ló tẹ̀ sá?
Kì í ṣe gbogbo èèyàn ló lè jọba, kì í ṣe gbogbo èèyàn ló lè jọba. Lóòótọ́ ọba lè tọ́ sí èèyàn, ṣùgbọ́n tí òun fúnra ẹ̀ bá wo ara ẹ̀, ẹ̀mọ̀ tó bá ń tan èèyàn gbà míì, òun fúnra ẹ̀ gbọ́dọ̀ mọ̀ pé ó ń tàn mí ni, mi ì gbọ́dọ̀ tan ara mi. Lákọ̀ọ́kọ́, gbogbo nǹkan tí ẹ lè lò láti fi jọba lọ́lọ́run ṣe, ó yọ̀ǹda fún mi lóòótọ́, ṣùgbọ́n owó àti jọba mi ì lágbára ẹ̀, ẹ̀mí mi ò gbé. So èmi ò kí ń tán ara mi kó wá di pé ẹ bá lọ ń talẹ̀ ìlú.
Ìyẹn ò ṣe àṣà ṣe ẹ̀màrí baálẹ̀ rẹ lèmi á lóun jẹ́ baálẹ̀ ilẹ̀ á ní ilẹ̀ ìlú tán bóyá tọ́jú ẹ̀ síbi kan pé tó bá dọjọ́ iwájú a máa ṣe àwọn development kan síbẹ̀, á máa tà. Ìdí tó fi jẹ baálẹ̀ àbí ọba kọ́ nìyẹn. Ìdí kó mú ohun rere wọ̀lú láti ara tiẹ̀, láti pẹ̀lú owó tiẹ̀. Tẹ bá rí ẹni tó jẹ́ tún jẹ́ ọba ọ̀dọ̀ wa lónìí, kábíyèsí Ọba Ọbáfẹ́mi James Saliu, àwọn ẹ mọ̀ pé ẹni tí ó tó láti jẹ́ ẹni.
Just keep it.
Bẹ́ẹ̀ ni, just keep it. James Ọbáfẹ́mi Saliu, ọ̀nà ń pè ní Jos, Jos.
Just keep it.
Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló bá wọn dù gbò lónìí. Tẹ bá dé ìlú Ògèrè, ó lójú ẹni tó lè ṣe ìdá 10 nǹkan tẹ́ni yẹn ti ṣe láàrin ọdún 2.
Pé kó tún dá sí 10.
Ìdá 10, 10%.
Pé kó tẹ̀lé 10% nínú nǹkan ṣe.
Ó lójú ẹni tó lè ṣe nígbà àwọn tó bá kábíyèsí dù, ó lójú ẹni tó lè ṣe ìdá 10 nǹkan tí ọba yìí ti ṣe láàrin ọdún 2. Ọdún 2 péré ni o, lórí lórí àpèrè, kò tí ì lógún ọdún. Tó bá lógún ọdún kọ́. So èyí pé ọba tọ́ sí mi, ìdílé ọba ni mo ti wá, ẹnì kan mo gbọ́dọ̀ jẹ́ ni. Ṣé o ní wherewithal gbogbo nǹkan tí èèyàn lè fi ṣe? Làákàyè lè wà lóòótọ́, làákàyè ní ọkọ́ ló fi ń jọba o.
Ẹ má bínú.
Mímọ̀ èèyàn wà ń bẹ̀ o, nínú owó lọ́wọ́ wà ń bẹ̀ o, àtàláfíà o.
Ẹ má bínú, ṣé Ifá ò mú yín gbà yẹn ni àbí Ifá mú yín ẹ̀yin lẹ̀ ṣe?
Mi ò tún fẹ́ ká lọ síbẹ̀ because ọba mi ti wà, ọba ti wà lórí àpèrè. Bàbá mi ni nísìnyí, ó ti di bàbá mi báyìí. Ẹni tó bá ti jọba, ó ti di bàbá gbogbo wa. Ṣùgbọ́n ohun tó ṣe pàtàkì ni pé ṣé ẹni yẹn ṣé ó tó kì í ṣe kí nǹkan bí àǹtorí pé nǹkan tó máa ṣẹlẹ̀ sẹ́yàn tó máa pa, I mean sorry, tó bá ti pé ó ti wàjà, nǹkan tó máa ṣe sẹ́yìn àbí àbúrò bá àwọn ṣe òrìṣà. Àkọ́kọ́, èmi fúnra mi, mi ò lè ṣe òrìṣà torí pé kí ni, yàtọ̀ sí pé mo jẹ́ mòfin, mo tún jẹ́ olùṣọ́ àgùntàn lẹ́gbẹ̀ẹ́ kan. Mi ò lè, àwọn ọba mi, àwọn ọba, àwọn ọmọ lèmi náà lólùṣọ́ àgùntàn ni wọ́n lọ ń jọba o. Ṣùgbọ́n lémi o, mi ì bá wọn wí o, mi sọ pé bí a bọ́ ìjẹ́ ò dáa o, ṣùgbọ́n ní tèmi, conviction ti tèmi kò lè ṣe torí pé kí ni, kò sí bẹ́ẹ̀ ṣe ní máa ó lè cancel ẹ̀ torí pé nǹkan táwọn kan bó bá sọ pé ẹ lọ ṣe, wọ́n máa ṣe nítorí èèyàn. Wọ́n á dẹ̀ máa dárúkọ èèyàn náà ńbẹ̀ nídìí òrìṣà, wọ́n máa dárúkọ. So olóòdẹ̀ ṣe òdẹ̀ jẹ́ ọba yẹn. So nígbà míì a máa ní ká bẹ́ wọ́n rán wí abẹ́ ọ̀rọ̀ wí náà ni ẹni tí ò lè bá wọn ṣe nǹkan náà lóòótọ́ kò jẹ́ kó súnmọ́ bẹ́ẹ̀.
Pé n tábà ní ìjà ìfẹ́ rò mọ́.
Ẹ má fi run mú.
Ọ̀dà ìyẹn bẹ́ẹ̀. Nípa títọ̀rọ̀ òfin, ẹja padà sínú ọ̀rọ̀ òfin yẹn. Wọ́n ti ṣe, wọ́n ti ṣe ná, eléyìí sì ti wáyé, ó ti wáyé. Ntẹ̀sí ń sọ báyìí ni pé àwọn oníṣẹ̀ṣe, àwọn bíi Òṣùgbó nǹkan kan, pé wọ́n ti ṣàṣìṣe, ìgbésẹ̀ tó yẹ kán gbé pé wọn ò gbé, òun ló fa gbogbo eléyìí tí ó ń ṣẹlẹ̀ yìí. Wọ́n ní ríràn mọ̀ nínú orí ṣẹ̀ṣẹ̀ bí kinní yóò ṣe máa ràn lọ rèé.
Òfin lòfin jẹ́, òfin lòfin jẹ́. Kí nìdí? Torí pé bẹ́ẹ̀ àti bẹ́rù òun lábọ́mọ.
lábọ́mọ
A lè torí pé nítorí Àkárìgbò nìkan tàbí nítorí Àwùjalẹ̀ nìkan nìkan àwọn ọba, àbí nítorí Olú Ìlaró, àbí torí Aláké, orí àwọn ẹnìkan ló wà. Irọ́ o. Bá a ti bẹ́rù la bọ́mọ, àti àwọn ọba first class míì tó kù, àti second class àti third class, gbogbo wọn ló ní òfin yẹn ló bọ́ sí lórí o. Àfi tó bá sọ pé irọ́ o, ìṣẹ̀ṣe yẹn lòun gbà dílẹ̀dílẹ̀ o, òun lóòótọ́ òun ní ẹbí tó ń ṣe ẹ̀sìn míì o, ṣùgbọ́n nǹkan tóun fẹ́ kán ṣe fóun, ìlànà tóun fẹ́ kán fi ṣe ayẹyẹ fóun lélẹ́yìí. Kì í ṣe dandan o, kì í ṣe pé àfipá ṣe o. Òfin yẹn wà ń bẹ̀ ni o, ṣùgbọ́n ẹni gbogbo òfin yẹn ti wà ń bẹ̀ àti láǹfààní láti yàn wípé ok, ilé ni mo fẹ́, ilé ni mi ò fẹ́. Jọ̀wọ́ pé kò sófin yẹn ń bẹ̀, wọn àwọn ọba ò láǹfààní àti yàn pé nǹkan báyìí ni mo fẹ́, ètò ìyẹn tó wà ńlẹ̀ náà
máa. Ó dà, ẹ fọ̀rọ̀ àmọ̀ràn síta fún àwọn èèyàn torí ìlú gángan lọ̀rọ̀ lé ayé. Eléyìí tẹ́ sọ yìí, àwọn kan gbà bẹ́ẹ̀, àwọn kan sì tún ní bẹ́ẹ̀ kọ́, torí ìlú gángan ni bó bá kọ́ wájú sẹ́nìkan Ẹ̀yìn ní ó kọ́ sọmọ ẹlòmíì, àmọ̀ràn yín.
Àmọ̀ràn mi ni pé láàkọ́, ẹni tí ò bá lè tó bá máa kí ó máa kígbe òtútù, kó má lọ síbi odò, tàbí tó bá máa sọ pé àkílẹ̀ ta mí sí mi lára, má lọ síbi odò. Ẹnìyàn tí ò bá lè tẹ̀lé ohun tí wọ́n ń ṣe níbi ọ̀rọ̀ ọlọ́badé délẹ̀délẹ̀, ó sàn kó má jọba, torí pé kí ni, ó ti wà láti ọ̀pọ̀lọpọ̀ ọdún bọ́n ṣe ń ṣe nìyẹn. Ṣùgbọ́n wọ́n ní ọ̀làjú dé, gẹ́gẹ́ bí olórin kan, wọ́n là ń gbàgbé, kì í ṣe pé àgbàgbé àwọn kìnìyẹn náà wà ńbẹ̀, ẹ̀gbọ́n àwọn nǹkan mìíràn náà wà tó jẹ́ ká tún ṣe nínú ẹ̀, nínú àwọn àṣà. Ẹ máa rí àwọn àṣà míì náà, wọ́n á ní wọ́n ń ṣe ìséde fún ọjọ́ 7 láàárọ̀ kùtù. Ìséde lè wà lóru, ọmọ olùgàn ẹni abíire gan ṣé ẹ kó rìn ro ni. Ṣùgbọ́n èwo ní ìséde àárọ̀ kùtù fún ọjọ́ 7, ọjọ́ 3? Àwọn àṣà jákujàku ni, àṣà tí ò ní jẹ́ kí ọrọ̀ ajé lọ wájú, òun làwọn orú àṣà bẹ́ẹ̀ yẹn. So àwọn ó yẹ kán ṣe àwọn àtúnṣe sí i so that bí ìlú ṣe ń fẹ̀ sí, kì í ṣe bọ́làjú àti lajú tẹ́lẹ̀ àdíjú, ojú wa ò dẹ̀ fọ́. Ṣùgbọ́n bí ìlú ṣe ń fẹ̀ sí, tí ohun rere ń wọnú ìlú, àwọn ìlànà tá à ń gbà ṣe nǹkan tẹ́lẹ̀, ó yẹ káwọn kan bẹ̀rẹ̀ sí tún ṣe. Irú ẹ̀ lọ́rọ̀ tọlọ́ba lóde ìsìnkú, sorry, bá ṣe ń ṣe tọba ìyẹn ò túmọ̀ ọ̀hún sọ pé kọ́ má ṣe ètùtù wọn o. Wọ́n lè lọ, ó wà nínú òfin yẹn, wọ́n lè ṣe ètùtù wọn káàkiri, ṣùgbọ́n ní bí wọ́n ṣe fẹ́ ilé ìkẹyìn tí ọba fẹ́ lọ náà ní kí kọ́ má dá sí ọba yẹn ló ní àǹfààní láti sọ pé nǹkan báyìí ni mo fẹ́ kẹ́ ṣe fún mi. Then ẹlẹ́ẹ̀kejì, ìmọ̀ràn mi ni pé àwọn tó ń bínú sìn, ẹ̀kọ́ ni ìpè nígbà tí ẹ bá ti pọ́n tí gbé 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 ó dẹ̀ gbé, wọ́n á gbé sẹ́ńkù létí ẹ. Nígbà tí wọ́n ní kán, ìgbà tó ń ṣe òfin yẹn, kì í ṣe ọ̀sẹ̀ kan, kì í ṣe oṣù kan, kì í ṣe oṣù 3 náà fi ṣe ọ̀rọ̀ òfin yẹn. Ó yẹ kí àwọn náà ti gbégbèsè. Tó bá dẹ̀ kí wọ́n gbégbèsè, báwo kí ló tí wọ́n pariwo fáráyé? Bóyá gbégbèsè lábẹ́lẹ́ abẹ́lé, wọn ò pariwo síta, wọ́n bìlì pé kábíyèsí náà ni, ọba ti sọ àlà lè ṣe. Ẹlòmíì kò lè kojú ọba nígbà tó wà ní orí òkè ìpẹ́ lẹ́yìn tó bá wàjà lọ́sọ̀ àwọn ní ẹ̀yà nǹkan tó ń ṣe àfẹ́ níṣojú ẹ̀, nǹkan kí ló tẹ̀ ẹ̀ sọ. So nígbà tí wọ́n ti sọ yẹn, kán gbé mi, kán fi ṣoṣù, kán fi para, kó má sí họ́wù họ́wù láàrin ẹnikẹ́ni, torí pé kí ni, ìlú wa gan ló ṣe pàtàkì, kì í ṣe ipò tá a dì mú tàbí ọ̀nà tá a fẹ́ gbà ṣe. Ìlú wa ló ṣe pàtàkì. Ọlọ́run á gbàdúrà wa.
Tọ́ ẹ, àmì. Ẹ ṣeun, Barrister Yomi Ṣọláńkẹ́. Ẹ kí àwọn èèyàn ká máa yọ̀ǹda yín lórí ètò.
Ẹ mú kí èèyàn wa nílé, Ọlọ́run á gbàdúrà wa.
Àmín.
Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́.
Àmín. Tọ́ ẹ ṣeun o, ẹ̀yin èèyàn wa, kí lè ro tiyín? Ẹ jẹ́ àmọ́ lójú òpó sọ fún nìyẹn, kẹ́ ẹ pín fáwọn ẹlòmíín, kẹ́ ẹ subscribe tẹ́ bá ń wà fúngbà àkọ́kọ́. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí. Ẹ ti wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíín lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí mo sùn tàbí mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.